Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Gbà mí mo dé o, oníbú ọ̀rẹ́. Gbà mí mo dé, Ọlọ́run yanu. Gbà mí mo dé o, aláṣọ àánú. Gbà mí mo dé, oníṣẹ́ ìyanu. Ọlọ́run tí ń tọ́jú mi. Gbà mí mo dé. Mo ní mọ́ṣá ìwà gbà mí lọ́jọ́ ìní. Mọ́ṣá ìwà tú mi sílẹ̀. Mọ́ṣá ìwà ṣe mí lógo. Mọ́ṣá ìwà kọ̀dí ohun rere gbogbo sí mi. Gbà mí mo dé o, mo tún ti dé, èmi aláìlẹ́nìkan. Gbà mí mo dé, mebí wọ nígi lẹ́yìn ọgbà mi. Gbà mí mo dé o, Ọlọ́run ọ̀run. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Ayérayé, gbà mí o, mo tún ti dé o. Kí ni mo ní èmi aláìlágbára? Èmi erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Èmi erùpẹ̀ ilẹ̀ lásán tó dá lára, tó fi ayé mi tó fi dára ire. Èmi náà mo tún ti dé lénìí. Ẹ ti mọ̀ pé lójoojúmọ́ Oliver Twist ni wá. Ojoojúmọ́ la máa pé, "À, ẹ̀bùn mi, ẹ fún wa, ẹ tún bá mi ṣe léyìí." Ẹ, mo tún ti dé, mò ń ké náà ni, mò ń ké gbàjarè pé kó gbà mí, ẹ̀, nítorí pé, gbanigbani ni ọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ré, abiyamọ kan kì í gbọ́ ẹkún ọmọ ẹ̀ kó má ta àti wèrè. Gbà mí Elédùmarè, gbogbo àwọ̀ àdúrà náà ni mo mú wọlé lọ́jọ́ tèní. Gbogbo bí bàtà tí ń ta mí lẹ́sẹ̀ pátápátá, Olúwa ẹ bá wa bu òróró ayọ̀ sí. Gbogbo bí bàtà tí ń ta àwọn olólùfẹ́ wa lẹ́sẹ̀ pátápátá, ẹ bá wa bu òróró ayọ̀ sí. Kẹ́ ẹ gbà wá lágbàtán, tilétilé, tẹ̀bítẹ̀bí, tàràtàrà. Kí wọ́n máa fi eléyìí náà kí n máa fi kí gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóore ní kú àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, èkejì mi náà la jíjọ dé sórí ètò lóore ní. Ó náà tí wà ń kalẹ̀, ó ti wà ń digbí. Ẹ mọ̀ ńlẹ̀.
A ti dé, a ti dé sọ́lọ́run lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, adé bá ṣe ń dé.
Ọba ilé ti gbóhùn gbáròyé. A bá kàn sọ pé adé, adé, adé. A kàn ń sọ ni.
Òun náà ló ní amọ̀dé.
Òun ló ní ká máa dé.
Òun náà ló ní dídé lọ́dọ̀.
Torí tó ń gborí pé nígbà tá a dé lánàá, a sọ fún a fi tó létí. A wá sọ fún pé à ń padà bọ̀ lónìí. Ó wá bá wa fàṣẹ sí i.
Bẹ́ẹ̀ ni.
Kì í sì ṣe mímọ̀ ṣe.
Pínpín.
Nítorí pé kí ni elétí gbóhùn gbáròyé ni.
Bẹ́ẹ̀ ni o. Elétí gbóhùn gbáròyé.
Gbogbo àròyé ẹ, gbogbo àròyé tèmi tó bá ti jẹ́ pé òun là ń bá sọ,
Yóò mọ̀ gbọ́ náà ni.
yóò máa gbọ́.
Wọ́n pé bí mo ti ń pè é,
Bẹ́ẹ̀ ló ń gbọ́ bí mo ti ń pọ́ lọ́rùn ayọ̀ o. Bí mo ti ń pọ́ lọ́rùn àgbáyé o.
Bẹ́ẹ̀ ló
Ẹ dàbí pé èmi àti ẹ ò tí ẹ mọ ogúnlọ́gọ̀gọ̀gọ̀gọ̀rún àwọn èèyàn tó ń pè lójoojúmọ́ tí sì ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó gbóhùn gbáròyé wa ló ṣe dá wa sí, ó jí wa pẹ́pẹ́pẹ́ lówùúrọ̀ yìí. Làwa náà tún ṣe darapọ̀ máwọn tayé. A jẹ́ pé òru lóru mọ́jú la ṣe wá sórí ètò ìjíròrò òwúrọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn náà ṣe wà ń kalẹ̀ ń bẹ̀ wọn. Lẹ́ ń fojú ayọ̀ wò wá. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Àti ayọ̀ ń gbénú lọ́jọ́ tòní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Aláwùrábí, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. A lè wí, a lè ṣe ni, a lè ṣe, a lè wí, àjúbà rẹ̀ lọ́jọ́ òní. Bákan náà làjúbà gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé tó bá mọ wẹ́wẹ́ báyìí, Àwa ti mọ wọ́wẹ̀ la ṣe ń bá gbà jẹun.
á bá gbà jẹun ni.
A ò sì ní jábọ́ lọ́wọ́ yín.
Àmín.
Ẹ wá jọ̀ọ́, ọ̀já tẹ́ ẹ fi ń pọ̀n wá, ẹ má jẹ́ ò jábọ́.
Kò ní jábọ́.
Torí a ò ní jábọ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Èyí tá a tún fẹ́ sọ lónìí, ẹ jẹ́ ká rọ̀ òrọ̀ mọ́. Ẹ tún jẹ́ àmọ́ ọ sọ, ẹ jẹ́ a sọ kójúṣe fún wa láṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ ojú wa sọ.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbómọ̀jà, èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó. Èmi lọmọ améjì káyẹ̀nà bí ọkọ dúdú Yẹmi lórúkọ bàbá tó bí mi lọ́mọ lókè àgbẹ̀. Bẹ́ẹ̀ bá wá mi dómú Èkìtì, ẹ bá mi ń bẹ̀, mú bímọ rẹpẹtẹ síbẹ̀.
Wọ́n bímọ fún wọn.
Ó bímọ fún wọn bẹ́ẹ̀.
Wọn lè kọ̀ ẹ́ lẹ̀ mọ́.
Láyé.
Wọn ní choice.
Mo ti dé egungun ẹja, mo ti há wọn lọ́rùn.
Ó dáa, wà òkè, gbà mí sí. Ẹ̀yin tí wàá lọ́dẹ̀, ó ti dá wa lójú pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lóòrọ̀ ẹ̀ní. Àtijọ́ máa ṣe tèmi náà ni àtúndùn àtúnlárinrin.
Àmín Èdùmàrè.
Ẹ ti mọ̀ pé nítorí ìfẹ́ tẹ̀yin ní sí wa làwa náà ṣe ń jókòó níbí tá a wà yìí. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò tá a jọ máa sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Ojú tẹ̀ máa nífẹ̀ẹ́ sí láti rí náà ni, nítorí ojú wọn ó jojú ní gbèsè.
Ó jẹ́ ń gbèsè.
Ó jojú ń gbèsè.
Ó jojú ń gbèsè.
Ẹ mọ̀ tí ìgarùn tásìkò bá tó, ẹ̀yin máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí inú lóòrọ̀ ẹ̀ní, òun ni a pè àkórí ẹ̀ ní àṣélẹ̀
làbọ̀ wá bá. Ohun téèyàn bá ṣe é lẹ̀ ló máa bọ̀ wá bá.
Àṣélẹ̀ ni gbogbo nǹkan tá a bá ti ṣe é lẹ̀ báyìí, òun làbọ̀ wá bá. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń hùwà èní, la rí èní, a sì ti gbàgbé ọ̀la.
Torí èní àti gbàgbé ọ̀la.
À ń ṣe èní, ṣùgbọ́n a gbàgbé ọ̀la.
Ọ̀la tí ò lè tán láyé láyé.
Ọ̀la tí ẹnikẹ́ni ò mọ̀.
Lẹ́yìn ọ̀la ọ̀la ni, lẹ́yìn ọ̀la ọ̀la ni, lẹ́yìn ọ̀la ọ̀la ni.
Ó mọ ohun tó máa ń jà mí lẹ́nu nípa ọ̀la tó tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run fún wa, òun ni ọ̀la.
Ó mà ṣe. Bẹ́ẹ̀ ni, òun ni ọ̀la.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ká ní pé a mọ ọ̀la ni, a ní wu àwọn ìwà kan tá à ń wù lénìí. Ká ní pé Ọlọ́run ṣí wa lójú ká rí ọ̀la ni, a ní sọ àwọn ọ̀rọ̀ kan tá a máa sọ sọ́mọlàkejì ṣàkàṣàkà lénìí. Ẹ má jẹ́ ká máa gbàgbé pé ọ̀la tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò jìnnà.
Tó dẹ̀ dájú.
Ọ̀la yẹn ó so mọ́ wa létí bèbèrè aṣọ báyìí ni.
À ń wọ̀ káàkiri ni.
Kó o tó ṣẹ́jú báyìí.
Ọ̀la ti dé.
Kó o tó là á, ọ̀la ti dé.
Òní tó ń ṣe gàràgàrà lé lórí yẹn, ó máa dọ̀la.
Tí ò pẹ́.
Ọ̀la tó ti wá ń ṣe gàràgàrà yẹn, ọ̀la yẹn á wá ṣe gàràgàrà gàràgàgàgà. Á ṣe lé ẹ lórí, wàá wá máa gé ka jẹ pé ah, ká ní mo dẹ̀ ti mọ̀ kí n ti ṣe àná tó ń jẹ́ òní kí n ti ṣe dáadáa.
Pé n bá ti mọ̀. Dáadáa. Àwọn olóyìnbó á ní had I know.
Ǹbá mọ̀, àbámọ̀.
Àṣélẹ̀ làbọ̀ wá bá. Kí ni àwọn nǹkan tí ìwọ ń ṣe lẹ̀ lénìí? Bóyá ìwọ jẹ́ ọ̀gá ilé iṣẹ́ kan, o lọ́mọṣẹ́ tó sì lọ ṣalalu. Kí lò ń ṣe lẹ̀? Bóyá ìwọ jẹ́ landlord lénìí.
Láàrin lady.
Landlady lénìí.
Tọ́lọ́run jogún ilé ayé fún.
Ó wá ní yàrá ó pọ̀ báyìí.
Ah, ah, mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́ mẹ́rin kí n tó rówó mi nà.
Wà wá dúró sókè, ó wà máa bẹ́ tọ́ sí àwọn tìsàlẹ̀ lórí.
Àwọn ọmọ ìrankíran.
Tá bá rẹ́ni tó bá sọ̀rọ̀ wá pé ṣó easy ni rẹ ò tí à.
Ní rẹ ẹ ṣé ilé bàbá ẹ ní bíbá yìí ni.
Kí lẹ̀ ń ṣe é lẹ̀ lénìí?
Nílé tó jẹ́ pé ẹni tó tutọ́ lé lórí yẹn lè rà pa tó bá dọ̀la.
Ìwọ tó jẹ́ orogún ìyá ọmọ kan, bóyá ìyá ọmọ yẹn ò sí ńbẹ̀ mọ́, àbí ó ti filẹ̀ ṣaṣọ bora. Kí lò ń ṣe é lẹ̀ lénìí? Àṣélẹ̀ sì ni àbọ̀ wá bá.
Ẹ jẹ́ ká máa ro gbogbo ibi tí a ti ń gbọ́ ohùn wa láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ ẹ̀dá ìmọ̀ bí tó máa sùn sí gbẹ̀yìn gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìbátúbẹ̀ ṣe dáadáa?
Wọ́n ní orí ìbámọ̀ ibi gbígbé ìbátúbẹ̀ ṣe.
Ìbátúbẹ̀ ẹlòmíì gan á fi gold tẹ́lẹ̀ ẹbẹ̀ sílẹ̀ tó máa lọ máa da gbogbo gold síbẹ̀. Ṣùgbọ́n àdìtú Elédùmarè ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni tó mọ̀.
Ó mọ̀lá o.
Ohun tá à ń pè ní ọ̀la yìí, kò sẹ́ni tó mọ̀. Àwọn wòlíì, àwọn onímọ̀, wọ́n á pé à, ẹ jẹ́ ká sọ bójú ọ̀la ṣe máa rí. Ó ṣeé ṣe kán rí lóòótọ́. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run yẹn, á tún pààrọ̀ ẹ̀. N tá ẹ rí yẹn,
Àdìtú Olódùmarè.
á tún pààrọ̀ ẹ̀.
Ẹ ṣebí
Ẹni tẹ́ ẹ rí tẹ́ ẹ ní wo, eléyìí àgbá òfìfo ni o. Kíní kan o. Elédùmarè bá dẹ̀ dé, á sọ pé òun dé.
Ẹni tán sọ fún pé kò lè lọ́kọ, kò lè bímọ. Tó dẹ̀ pàpà lọ́kọ tó bímọ nígbà tó gba àgbà yọrí àdúrà.
Á wá sọ pé òun dé. Ẹ wo àṣẹlẹ̀, òun ni àwọn bàbá mi máa ń sọ pé òun ni àbọ̀ wá bá. Ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, kí là ń ṣe lẹ̀ lénìí? Ìwọ tó jẹ́ ọmọṣẹ́ náà, kí ló ń ṣe lẹ̀ lénìí? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé àwọn ọ̀gá nìkan ni wọ́n máa ń hùwà tí ò Ọ̀pọ̀lọpọ̀ ọmọṣẹ́ náà
Ṣé bóun náà máa dọ̀gá? Ìwà ọwọ́ wọn burú jáì.
ló ń ṣe ohun tí ò dálẹ̀ dé ọ̀la.
Tó jẹ́ pé Ọlọ́run á wá tètè gbé dépò ọ̀gá káwọn ọmọ iṣẹ́ tiẹ̀ náà kán lè ṣe ìlọ́po ìlọ́po ìwà burúkú tóun náà ti wù fọ́gà ẹ̀.
Tóun náà ti wù.
Àwa máa wá rántí ọjọ́ àná.
Ọjọ́ àná. Ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, kí là ń ṣe lẹ̀? Nítorí àṣelẹ̀ báyìí, òun náà ni àbọ̀ wá bá. Ẹ kú kalẹ̀, ẹ jẹ́ ká lè fi ijó gbé àlejò wa gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi máa padà rí wa, àwa àti àlejò wa náà lẹ́jọ́ máa rí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èkejì mi náà wà lórí ìkàlẹ̀. Ayọ̀gbénú, bó ló ṣe ń lọ?
Ó ń lọ dáadáa. Orí tí orí ọwọ́ tí ìjíròrò òwúrọ̀ yìí náà ni.
Orí tó tiẹ̀ ṣe yọrùkú lẹ́lẹ́lẹ́.
Ó jẹ́ lẹ́lẹ́lẹ́ ni. A kì í lè fi ń para láràárọ̀ báyìí. Ṣùgbọ́n orí ìjíròrò òwúrọ̀ làwa ti máa ń jẹ breakfast.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà táwọn ará ilé máa ti gbé chicken síwájú.
Àbí?
Àtẹyin àti tíì gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Àwa máa máa kópa nínú studio.
Àwa kópa ní, ẹ máa bá wa ká lọ.
So, bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rọra mà.
Yes, ma, ẹ rọra.
Ṣé dáadáa lẹ dé?
Ó ga.
Ó ga o.
Ojú ló gún régé tó yìí. Ṣé o ti wá ró lójú edé báyìí?
Ó ń sá náà ni. Ó ń sá náà ni. Nígbà wọn dé, mo kọ́kọ́ fẹ́ sọ pé ṣáná wọlé, ṣáná.
Gbogbo ẹ̀ ní o.
Ẹ ṣé ma.
Àwọn daddy ń try o. Mo gbé fún wọn.
Ẹ wo daddy, gbòsà, Gbòsà.
Gbòsà.
Kì í ṣẹ̀ṣẹ̀ o. Dáńsákì là ń ṣe fún yín.
Gbòsà ni, gbòsà.
Ẹ máa wá gbóhùn sókè dáadáa.
Ẹ ṣeun ma, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tiwa lórí ètò lẹ́nu pé ojú wọn gúnrégé, ó sì tún jọ ojú ní gbèsè pàápàá. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa wọn, gbogbo ẹ̀ náà lájọ máa mọ̀ lórí ètò lẹ́ni. Ṣùgbọ́n ẹ jẹ́ fún wọn ní àǹfààní kékeré kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa lórí ètò lẹ́ni. Sister mi, ẹ bá wa ṣe àfihàn ara yín fún wa.
Ẹ ṣé dáadáa ni mo bá yín, ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ni Alhaja Mariam Adérìkẹ́ Ojú Òṣùpá.
Alhaja Mariam
Adérìnòkè, àbí?
Adérìkẹ́.
Adérìkẹ́.
Tí gbogbo wa mọ̀ sí Ojú Òṣùpá.
Ojú Adérìkẹ́.
Ó pàtẹ́wọ́.
Orúkọ ni, orúkọ ni. Orúkọ ni.
Ojú Òṣùpá.
Ojú Òṣùpá sì ni.
Ojú Òṣùpá ni o.
Ojú Òṣùpá ni.
Torí ojú yẹn ń kọ mọ̀nàmọ́ná ní báyìí.
Ojú Òṣùpá ni. Ẹ̀rọ, ta ló fún yín lórúkọ yẹn?
Èmi náà ni mo mú orúkọ yẹn fún ara mi tí mo sì ń jẹ́.
Ẹ̀yin lẹ mú fúnra yín, ó dà.
Ẹ rí
Bí Ojú Òṣùpá bó ṣe dé, gbogbo ẹ̀ náà la máa gbọ́ lórí ètò lẹ́ni. Ṣùgbọ́n irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Alhaja Ojú Òṣùpá máa ń ṣe?
Mo wà into fabrics fún bí àwọn tó bá ní ayẹyẹ, bí òkú àgbà ni, any ayẹyẹ tí èèyàn bá fẹ́ ṣe, a máa ń bá wọn mú aṣọ ẹbí. A máa ń mú aṣọ ẹbí lọ́lọ́kan òjọ̀kan, a máa ń ta àǹkárá, àwọn lace, àwọn tó bá dẹ̀ fẹ́ bí àwọn àbáyá náà, gbogbo ẹ̀ náà la máa ń tà ní ilé iṣẹ́ wa. Àwọn èèyàn fẹ́ ṣe party ni, òkú àgbà ni, ayẹyẹ ọjọ́ ìbí ni, Àwọn tó bá fẹ́ aṣọ, a máa mú aṣọ fún àwọn èèyàn àti àwọn gèlè, ìpèlé, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la máa ń ṣe ní ilé iṣẹ́ wa.
Lẹ ń bá wọn ṣe.
A máa ń ṣe event planner fún àwọn èèyàn.
Ẹ má dàpọ̀ o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Event planner ọ̀tọ̀ ni, Event caterer ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ẹ̀ lẹ ń ṣe?
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ náà abẹ́ ayẹyẹ náà ni. Àwọn tó bá fẹ́ ṣe ọjọ́ ìbí, wọ́n fẹ́ ṣe òkú àgbà ni, wọ́n fẹ́ ṣe ìgbéyàwó ní ṣẹ́ mọ̀, tá bá mú aṣọ fún wọn, àwa náà la máa tún dáná, la máa wà nídìí ètò ọ̀rọ̀ iná dídá ni o.
Ẹ̀yin ò tiẹ̀ fẹ́ kán mówó lé lọ tààrà.
A fẹ́
Rárá, rárá, tó bá ti kówó dọ́dọ̀ yín báyìí, gbogbo ohun tó fẹ́ ṣe pátá kó wá látọ̀dọ̀ yín ni.
Bẹ́ẹ̀ni, àwa náà la máa tún bá nídìí ayẹyẹ wọn náà.
Gbẹ̀yìn kọ́ lẹ máa ṣe MC.
Iṣẹ́ tá à ń ṣe ni.
Àwa làwa MC.
Àwa làwa máa ṣe MC.
Àwa la máa ṣe MC. Àwa la tún máa kọrin.
Àwọn ẹ̀ tó bá tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún sọ̀rọ̀ Ojú Òṣùpá, báwo lójú Òṣùpá ṣe wá jẹ́?
Ojú Òṣùpá jẹ́ ètò kan tó ń jásí pé mo máa fi ń gba àwọn èèyàn ní ìmọ̀ràn. Bóyá ọ̀dọ́ ni, bí èèyàn ṣe lè máa gbé ìgbé ayé, tàbí bóyá bí èèyàn wà nínú ìgbéyàwó, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé láyé òde òní oríṣiríṣi ló ń lọ nínú ìgbéyàwó nísìn. Ìgbéyàwó kò tí ì ní tó bóyá bí ọdún kan, ọdún 2, oṣù mélòó kan, ó ti máa máa túká.
Ti pa fúnka.
Ìgbéyàwó tí èèyàn kówó lé, tó fowó iyebíye tó fi sopọ̀, kò tí nǹkan kan ò tí ì ní tó nǹkan, ìgbéyàwó á máa dàrú. Ẹ mọ̀, torí pé àìgbọ́ra wa yé náà ni. Àìgbọ́ra ẹni yé náà ló ń fà á tí gbogbo ẹ̀ fi ń dàrú lọ́tùn lósì. So mo gbé ètò yìí kalẹ̀ láti máa fi gba àwọn èèyàn ní ìmọ̀ràn. Àti pé ṣe mọ̀ pé níta ní ìsinyìí depression ti pọ̀ jù.
Ó pọ̀.
Ẹlòmíì tí nǹkan kékeré bá ṣe, á lóun fẹ́ lọ pokùnso. Ẹlòmíì ọ̀rọ̀ ayé ẹ̀ ò yé mọ́.
Jábọ́ sínú kànga.
Ẹlòmíì ọ̀rọ̀ ẹ̀ ò lójútùú mọ́. Ẹlòmíì á máa wò pé òun ò lálá fọ̀rọ̀ lọ̀. Ẹlòmíì á lóun ò lálá mọ̀ràn. Mo gbé ètò yìí kalẹ̀ ká lè fi máa gbára wa ní ìmọ̀ràn, ní ìyànjú, ṣẹ mọ̀, due to nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ èdè wa ní ìsinyìí.
Ṣẹlẹ̀ káàkiri.
Torí ẹ ni mo ṣe gbé ètò yìí kalẹ̀.
Bí àkàkú wa sọ pé presenter lẹ́yìn náà ni, ẹ̀yin náà ti di presenter náà nìyẹn. Ètò yìí tẹ́ tí ń ṣe tó bí ìgbà wo?
Ah, ó ti ń lọ bí ọdún kan nísìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń ṣe é fún ara mi ní, but nísìn tí mo ti gbé sí ìta nísìn táwọn èèyàn tí ń wò, tí wọ́n lè ṣe kán má gbọ́ ní gbogbo ọjọ́ Tuesday nísìn, ó ti ń lọ bí ọdún kan. Mo rọra ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nísìn mo ti gbé sí, ó ti di nǹkan tí gbogbo ayé ń gbọ́, tí wọ́n lè ṣe kán má wò ní gbogbo ọjọ́ Tuesday báyìí nísìn.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ètò yẹn? Kí ni inspiration tẹ ní tẹ fi bẹ̀rẹ̀ Ojú Òṣùpá?
Inspiration tí mo rí ni pé tí mo fi bẹ̀rẹ̀ ètò náà ni pé láti ìgbà tí mo ti wà ní kékeré, mo rí pé mo nífẹ̀ẹ́, àwọn òbí mi náà máa ń sọ fún mi. Mo máa ń like kí ìsopọ̀ máa wà. Mi kì í like kí ìjà máa wà níbi tí mo bá wà rárá. Mo máa ń like káwọn èèyàn máa dunnú. So tí àwọn èèyàn bá sọ̀rọ̀, mo máa ń try láti gbà wọ́n nímọ̀ràn. Tí n bá rí ẹni tó máa ń ronú, mo máa ń pẹ̀tù sí wọn lọ́kàn. Mo máa ń sọ̀rọ̀ ìtùnú fún àwọn èèyàn. Tí n bá rí kan máa ní, "À, ṣé nǹkan báyìí ló dẹ̀ wá?" Tí n bá rí ẹni tó bá ń sọ pé, "À, nǹkan báyìí ti sú òun, eléyìí ti sú òun," mo máa ń like láti máa gba àwọn èèyàn ní ìmọ̀ràn. Àwọn èèyàn máa ń bi mí pé, "Ah, ó ṣe jẹ́ pé tí nǹkan kan bá ń ṣe àwọn tó wọn bá sọ fún ẹ, wàá ohun tó máa sọ fún àwọn lásìkò náà, ọ̀rọ̀ náà á ṣe gẹ́gẹ́ ohun tó ń ṣe àwọn. Ah, ó ṣe kúkú sọ kíní di nǹkan tó jẹ́ pé wà kúkú máa gba àwọn èèyàn nímọ̀ràn, máa gba àwọn èèyàn níyànjú. Ẹ̀bùn tó Ọlọ́run fún ẹ yìí, ó lè máa fi ran àwọn èèyàn lọ́wọ́." Pàápàá lórílẹ̀ èdè Nàìjíríà tá a wà láyé òde òní tó jẹ́ pé oníkálukú ní ẹlòmíì á lóhùn rẹ̀ ní fọ̀rọ̀, ẹlòmíì á ní tí bá fọ̀rọ̀ lọ̀rẹ́ mi, á lọ tú àṣírí mi síta. Ṣùgbọ́n tó bá ń gba àwọn èèyàn, tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹlòmíì ó lè ní nǹkan tó ń bà á lọ́kàn jẹ́ tó jẹ́ pé kò rẹ́ni tó máa sọ fún. Tó bá ń gbọ́ nǹkan tó bá ń sọ, ó lè fọ̀rọ̀ yìí lọ̀ ẹ́ kó dẹ̀ gbà ní ìmọ̀ràn, á dẹ̀ ṣiṣẹ́ fún wọn. So láti kékeré Ọlọ́run ti fún mi ní ẹ̀bùn yìí wẹ́rẹ́, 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 wẹ́rẹ́ láti máa gba àwọn èèyàn nímọ̀ràn, gba àwọn èèyàn níyànjú. Ó dẹ̀ ń bọ́ sójú ẹ̀. Òun ló ṣokùnfà Ojú Òṣùpá pẹ̀lú Dérìkẹ́ tí mò ń ṣe.
Ojú Òṣùpá. Iṣẹ́ event planning àti iṣẹ́ mẹ́ta lẹ sọ pé ẹ̀ ń ṣe. Ẹ̀ ń ṣe event planner, ẹ̀ ń ṣe
Bàbá wọn máa ṣọ.
Bẹ́ẹ̀ni, àwọn tó bá fẹ́ ṣe
ṣe ká máa máṣọ àti event planner. Ìgbà wo ni ẹ ti bẹ̀rẹ̀?
Ah, ìyẹn tí, ó ti ṣe díẹ̀ náà tí mo ti ń ṣe yẹn náà. Ọ̀rọ̀ pé à ń mú aṣọ, à ń ta aṣọ yìí náà láti ìgbà tí mo ti wà ní school, tí mo ti wà ní high institution ni mo ti máa ń ṣe yẹn. Gẹ́gẹ́ bí ẹni tó tún fẹ́ràn pé bóyá kó máa ṣòwò.
Tí ó kì í like pé kó máa jókòó.
Ẹ máa ń taṣọ fáwọn students.
Taṣọ fáwọn students.
Kì í ṣe àǹkárá lè máa lọ mú gbà yẹn fún party?
Ṣé nígbà ẹ, no, mi ò kí ń mú àǹkárá. But nígbà yẹn mo rí pé láti school náà, mo máa ń lọ sí Kútọ́nù. Màá lọ máa kó àwọn àǹkárá, màá máa tà fún àwọn ọ̀rẹ́ mi ní school nígbà náà. Nǹkan bí tí mo ti bẹ̀rẹ̀ láti ilé ìwé ni mo ti bẹ̀rẹ̀ pé bóyá kí n, because mo jẹ́ ẹni tó jẹ́ pé ó fẹ́ràn òwò ṣíṣe gan.
Kówó ṣáà máa wà lọ́wọ́ yín.
Kówó ṣáà máa wà. Mi kì í fẹ́ kọ́wọ́ mi dá.
Owó pé.
Mi ì dẹ̀ kí ń fẹ́ retí pé tí wọ́n bá fún mi, mi ò ní jẹ.
Mi ò ní jẹ.
Bẹ́ẹ̀ ni, mo ní, èmi gan dẹ̀ nífẹ̀ẹ́ sí pé bóyá kí n máa fún èèyàn. So mo wá rí pé iṣẹ́ tí mò ń ṣe yẹn, màá tún máa fún èèyàn nínú ẹ̀ pé ṣé nǹkan báyìí ni ìwọ fẹ́, ó yá gbà. So láti ìgbà tí mo ti wà ní school, high institution ni mo ti bẹ̀rẹ̀ pá ń taṣọ, lọ mú àǹkárá lọ ṣe, àti school ni mo ti bẹ̀rẹ̀ yẹn, màá tà fún àwọn ẹgbẹ́ mi.
Ìyẹn tó ọdún mélòó lénìí?
Ah! Ẹ jẹ́ kí n bù ní kékeré ṣá, pé eléyìí tí mo lè rántí.
Ẹ má bù kánjọ.
A ti máa lọ bóyá bí ọdún 10.
Ó ti pẹ́ náà.
A ti máa lọ bóyá bí ọdún 10.
Kí ló wá dé tó wá jẹ́ Kútọ́nù lẹ ń lọ láti lọ máa kó àǹkárá nígbà yẹn?
Nígbà náà ṣe mọ̀, mo ní àwọn ọ̀rẹ́ tó ń jẹ́ sí pé ọmọ Kétu ni wọ́n. So Kétu yẹn náà dẹ̀ ni, ó wà nínú Kútọ́nù ni. So gbogbo wa jọ wà ní school nígbà yẹn. So ìgbà mí tí wọ́n bá nígbà wọ́n travel, àwọn ń lọlé, àjọ máa ń lọ. Mo máa ń wá sí Èkó náà tí n bá wá sílé, mo máa ń wá sí Ìdúmọ̀tà náà, mo máa ń rà níbẹ̀. Màá rà ní Ìdúmọ̀tà, màá rà. But tí Kútọ́nù, nǹkan tó fa tí Kútọ́nù yẹn ni pé torí pé ẹ mọ̀, ilé ìwé tí ilé ẹ̀kọ́ tí mo lọ. So àwọn ọ̀rẹ́ mi tó gbogbo wa jọ wà ní school nígbà yẹn, wọ́n jẹ́ ọmọ Kútọ́nù. Wọ́n tún máa ń sọ pé àǹkárá àtọ̀dọ̀ àwọn yẹn tún dáa gan. Lóòótọ́ dẹ̀ ni àǹkárá ọ̀dọ̀ wọn yẹn tún dáa. Ó jẹ́ àǹkárá tó ṣe gidi nígbà náà. Ó sì jẹ́ pé ọ̀dọ̀ wọn yẹn ni màá ti, ìgbà tí n bá wá sí Èkó náà mo máa ń rà. Àmọ́ tí Kútọ́nù yẹn ló
Ló halẹ̀.
Ló halẹ̀ jù.
Ní gbogbo ìgbà yẹn tí ẹ ti wá ń ṣe kátàkárà, kátaṣọ, ká bá àwọn èèyàn máṣọ, ṣé ó ti ní àwọn àsìkò ìgbà kan tí ẹ ti ní ìdojúkọ nídìí òwò àmáṣọ títí dè ní?
Ah! Ó wà dáadáa. Kò sí iṣẹ́ tí èèyàn máa ṣe láyé yìí tí ò ní rí challenges, tí ò ní rí ìdojúkọ nínú ẹ̀.
Àdojúkọ.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ pé ọ̀nà ni fún èèyàn, èèyàn máa padà ṣoríire náà ni. Nǹkan tí ọ̀nà tí Kútọ́nù, ìgbà tó tó àsìkò, tó tó àwọn àkókò kan mi ò lọ sí Kútọ́nù mọ́ because àwọn tó wà lọ́nà wọ́n máa ń gba ẹrù. Ìgbà tí wọ́n gba ẹrù mi tó tó stage kan, ó jẹ́ kó ó fa ìfàsẹ́yìn fún mi tí mo fi dá ọ̀nà Kútọ́nù yẹn dúró ńgbà yẹn tó jẹ́ pé tí n bá lọ, ṣe ló wá dàbí pé wọ́n dojú sọ mí lọ́nà yẹn.
Wow.
Tí n bá lọ rajà báyìí wọ́n máa ń gba ẹrù.
Ah ah.
Wọ́n máa ń gba ẹrù dáadáa nígbà yẹn. So òun ló fẹ́ fà á nígbà yẹn tó fi jẹ́ pé mo fi fẹ́ dúró díẹ̀ pé ah, mo lọ rajà ní bóyá lóṣù yìí nígbà tí mo lọ. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ bóyá wọ́n sọ pé àwọn èèyàn máa ń fún wọn lọ́wọ́ tó bá ń bọ̀ àbí nǹkan kan ṣá pé àbẹ́ni yẹn ò sanwó àbí nǹkan kan. So àwọn ẹrù tí wọ́n ń gbà náà ló fà á. Wọ́n gba àwọn ẹrù mi léra léra nígbà náà, òun ló fà á tí mo fi sinmi pé ah, dàbí pé màá ṣe kọ́kọ́ sinmi báyìí ná. Òun ló fà á ní àwọn ìdojúkọ tí mo máa ń rí ni pé ìgbà mí tí ẹ bá lọ, ìgbà mí wọ́n á gba ọjà, ìgbà mí wọ́n lè má gba ọjà. But àwọn eléyìí tèmi tó ṣẹlẹ̀ sí mi nígbà náà tí mo fi dáwọ́ ọ̀nà ibẹ̀ yẹn dúró ni pé ó jẹ́ léra léra.
Ó ti ṣe ní ní tẹ̀lé ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, ó ṣe léra. Ní tẹ̀lé ń tẹ̀lé.
Ní lemọ́lemọ́.
Bẹ́ẹ̀ ni.
Èkejì mi, ṣé o ní ọ̀rọ̀ kan méjì tó fẹ́ bá àlejò wa sọ ná?
Ẹ kú kalẹ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Nínú ọdún, ẹ sọ pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní ta aṣọ yẹn láti bí ọdún 10 báyìí, láti ìgbà tẹ́ ti wà ní Ní school.
Ní school.
Nígbà tí ẹ dẹ̀ wá ṣe tán ní school, ìbí yunifásítì ni, tẹ wá decide láti máa sọ fún àwọn daddy pé aṣọ lẹ fẹ́ tà àbí oníṣẹ́ mi tẹ ṣe kó tó di pé bóyá ẹ marry?
Bẹ́ẹ̀ ni.
Ṣé business yẹn náà lẹ kọlù, lẹ rọ́lù straight away?
Mi ò really ṣiṣẹ́ ọ́fíìsì. Ṣé mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ìgbéyàwó bá ti di pé ó bá ti wọlé, ṣé mọ̀ kò really yẹ mọ̀ pé tí a bá lọ ṣiṣẹ́ tó bá yá, ìjà dé, ṣásìkò tó yẹ kí ẹ wọlé lélẹ̀. Àwọn ọkùnrin wá nígbàgbọ́ pé àwọn fẹ́ kí ìyàwó àwọn máa ṣáájú àwọn wọlé.
Bẹ́ẹ̀ni.
Tètè wọlé, pàápàá tó bá ti di pé èèyàn bá ti ń já, èèyàn bá ti ń ṣàbíamọ. Ṣé mọ̀, máa sáré lọ, máa sáré bọ̀, máa ṣe àsìkò yẹn. Okay, ẹ lọ bá mi mú ọmọ tẹ bá, ẹ bá wọn lẹ́yìn máa dé, ẹ bá mi lọ mú ọmọ ní school. Tó bá yá ọkùnrin ò ní lè ṣe mọ́. Pé wò ó dàbí pé wà á fi nǹkan tó ń ṣe lọ yá, bóyá kó ronú sí òwò tó bá fẹ́ ṣe.
Nǹkan mi o.
Abẹ́ẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mú ọmọ ní school, ẹ ń bo lẹ dé báyìí, mo sì wà ní Third Mainland Bridge, mo sì wà ní kíní. So ìyẹn ló fà á tí mo kúkú ṣe wò pé jẹ́ kí n kúkú wá face òwò ṣíṣe tí mo nífẹ̀ẹ́ sí láti máa ṣe.
Lẹ fi bẹ̀rẹ̀ láti ìgbà yẹn títí di wákàtí tá a wà yìí.
Mo fi, mo fi bẹ̀rẹ̀.
Ó dáa. Àwọn èèyàn kan tó bá fẹ́ mú aṣọ, wọ́n máa ń sọ pé bóyá wọ́n fẹ́ ṣe òkú, wọ́n fẹ́ ṣe igbá kan, wọ́n fẹ́ mú aṣọ. Báwo ni ẹ ṣe máa ń cope pẹ̀lú àwọn situation yẹn pé wọ́n fẹ́ mú aṣọ, àfojú méjì o, Ojú kan la fẹ́ o. Àbẹ́yìn ò kí ń experience irú àwọn nǹkan báyìí?
Dáadáa, dáadáa.
Àwọn ọ̀nà wo lẹ máa ń gbé gbà tó fi máa ń rọrùn?
Nǹkan tó máa ń ṣẹlẹ̀, ṣe mọ̀ pé àwọn oníbàárà oríṣìíríṣìí ni wọ́n. Bá ṣe láwọn tó jẹ́ pé wọn ò ní dà yín láàmú. Bẹ́ẹ̀ la láwọn tó máa takú sí yín lọ́rùn. But tá bá ti wá, ó depend bá ṣe rí ẹni tó fẹ́ ra ọjà sí, eléyìí ò ń ṣe oníwàhálà, eléyìí oníjàngbọ̀n ẹ̀dá ni. Tá bá ti dé ibi tí a ti fẹ́ mú aṣọ yẹn fún wọn, ìgbà tó jẹ́ pé akúkú ti ní fóònù, gbogbo wa ló ti di pé à ń communicate nísìn. Tá bá ti dọ́jà bẹ́yẹn nísìn, a máa, èyí tá bá rí pé ó bá pọ̀ dáadáa, tó wà nílẹ̀ dáadáa ní store, a máa snap oríṣìíríṣìí sí wọn. Okay, ẹ mú eléyìí, ẹ mú eléyìí, èwo lẹ fẹ́ ń bẹ̀. Tá bá ti send ẹ̀, tí wọ́n bá ti wò ó, eléyìí pọ̀ nílẹ̀ yìí o. Bí ó máa tó bí how many pieces lẹ máa nílò. Tá bá béèrè lọ́wọ́ wọn, tó bá ní iye báyìí, tá bá dẹ̀ béèrè nínú store, okay, how many pieces a lè rí bí iye báyìí, a lè rí bí ìgàn mélòó la lè rí. Nǹkan tó máa ń fa kíní láàárín wa nìyẹn. So a máa make sure pé èyí tá bá send sí wọn, èyí tó bá mú máa jẹ́ èyí tó yẹ pé ó wà ní store dáadáa, Tó pọ̀.
Tó pọ̀ ńlẹ̀.
Tí ó ṣe pé bóyá tẹ bá dé ọ̀hún, ẹ ní rójú tó pọ̀ àbí nǹkan. Àwọn míì dẹ̀ ní, tẹ bá ti mú gbogbo nǹkan tẹ bá fẹ́ fún wọn, tẹ bá ti mú fún wọn tán, àwọn míì lè ní wọ́n tún sì fẹ́ sí i. Òun ló máa ń fa olójú méjì, olójú mẹ́ta tó máa ń ṣe yẹn. Nígbà tí wọ́n bá tètè decide, òun ló máa ń fà á.
Ẹ ṣeun ẹ̀yin àlejò wa, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe, òun náà la jọ ń jíròrò lé lórí lọ́wọ́. Léléyìí tó jẹ́ pé àwọn tó wà nílé náà ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ ṣe irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, tí wọ́n ti ẹ̀ mọ ọ̀nà tí wọ́n máa gbé gbà, báwo làwọn ṣe fẹ́ ṣe, báwo làwọn ṣe fẹ́ ṣe. Bóyá tá a bá padà dé, ká wá sọ̀rọ̀ nípa bóyá irú àwọn tó bá fẹ́ máa ṣe òwò, a fẹ́ máa mú aṣọ, ká máa bá wọn mú aṣọ àbí kó máa ta aṣọ, àwọn ọ̀nà tán lè gbé gbà láti bẹ̀rẹ̀ irú òwò bẹ́ẹ̀. Bóyá kẹ́kọ̀ọ́ dá wa lẹ́kọ̀ọ́ ní ìṣẹ́jú 2. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn náà ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí?
Mo nífẹ̀ẹ́ sí Adé Orí Ọ̀kín.
Adé Orí Ọ̀kín. Wọ́n ní àánú lórí gbà Adé Orí Ọ̀kín.
K1.
Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ Adé Orí Ọ̀kín.
Kì máa ń ṣe mímọ̀
Kì í ṣe mímọ̀ ṣe o. Ẹ o, sister mi ní ká lọ wo King Wasiu
Àyìndé Marshal.
Marshal.
Bàbá àgbàlagbà.
Adé Orí Ọ̀kín ká fi fẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lẹ́ni àwa àti Alájà Ojú Òṣùpá.
Adéríkẹ́ àbí? Ojú òṣùpá tó ń ṣáná.
Ó ṣáná.
Òṣùpá roro, ojú ọ̀run roro.
Lájọ wà lórí ètò lẹ́ni ẹ̀, àtijọ́ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Àwọn iṣẹ́ tí wọ́n máa ń ṣe náà lájọ ń jíròrò lé lórí lóòrọ̀ ẹ̀ní. Ẹ kú kalẹ̀ lórí ètò àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ mà. Ẹ̀yin à ń sọ̀rọ̀ lọ àwọn àdojúkọ tẹ̀ máa ń rí, tẹ̀ máa ń bá pàdé nídìí iṣẹ́ à ń bá àwọn èèyàn mú aṣọ fún ìnáwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nídìí iṣẹ́ yìí náà, kí ni àwọn nǹkan tó tún máa ń wú yín lórí náà?
Nígbà míì wà, tẹ bá bá ẹlòmíì ra aṣọ nígbà míì, bí ẹlòmíì fẹ́ kẹ́ bóun ra aṣọ, tẹ bá bá rà á, ẹlòmíì lè wò tó bá rí nǹkan yẹn tẹ mú fún òun, inú ẹ̀ máa dùn. Á kàn tún dédé fún yín lówó pé ó yẹ gbà mú fún yín. So, ní nǹkan tẹ́ pé àwa gan tá a rò,
Dáàṣì.
Tẹ́ ẹ rò tẹ́lẹ̀.
ẹlòmíì á kàn dédé dáṣe pé ẹ gbà, alájà mú fún yín lélẹ̀
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe.
Iṣẹ́ oríran yàn ni o.
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá gba aṣọ bóyá fún bí èèyàn bí 100, mélòó lọ́gọ́rùn-ún? 100 kan ni, 1,000, ẹgbẹ̀rún.
100.
1,000.
1,000, 2,000. Kó jẹ́ pé ẹ̀yin lẹ mú àǹkárá yẹn fún wọn kán wá wọ̀ lọ ṣúà. Kẹ́yìn náà dẹ̀ wà níbi party yẹn. Báwo ló ṣe máa ń rí lára yín?
Ah, ó máa ń jẹ́ nǹkan ìdùnnú fún mi gan ni àti nǹkan ìwúrí pé ah, ẹ wo bí gbogbo everybody ṣe wà nínú uniform. Ṣé mi dẹ̀ ni mo mú gbogbo aṣọ tó máa ń jẹ́ kí inú mi dùn gan. Ah, in fact, inú mi dùn gan ni. Ó máa ń jẹ́ nǹkan ìdùnnú fún mi.
Ìgbà tẹ́ dé yẹn ní ẹ̀ tún ṣe olópò. Kí ni tolópò ṣe tún dé sínú?
Rárá, kò ń ṣe olópò, ẹ mọ̀, caterer ni.
Caterer, bẹ́ẹ̀ ń bá wọn ṣe oúnjẹ.
Ṣé mọ̀? Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mọ̀. Iṣẹ́ oúnjẹ yìí ó jẹ́ iṣẹ́ tí mummy mi yàn láàyò tó ń jẹ́ wọ́n máa ń ṣe.
Okay.
So, ó wá jẹ́ iṣẹ́ tèmi náà nífẹ̀ẹ́ sí. Tó jẹ́ pé ìgbà míì wà, ẹlòmíì Ó lè sọ pé okay, èèyàn kan fẹ́ ṣe ọjọ́ ìbí, bá mi ṣe oúnjẹ tẹ́ni yẹn máa jẹ fún ọjọ́ yẹn. A máa bá wọn pack ẹ̀. Ẹlòmíì, bóyá ó kàn ra ní ìwọ̀nba nǹkan ránpẹ́ tó fẹ́ ṣe pé bóyá ẹlòmíì máa ní meeting. So because tá bá sọ pé oúnjẹ, gbogbo èèyàn ló ń ṣe oúnjẹ o. Ẹ mọ̀ kò kí ń ṣe oúnjẹ ṣá. So ó jẹ́ iṣẹ́ ìyá mi, so ó jẹ́ nǹkan tó jẹ́ pé mo mọ̀ nípa ẹ̀ gan, tó jẹ́ pé ó dẹ̀ máa ń dùn mọ́ mi tí mo bá ń ṣe, tí mo bá rí pé tí mo bá ń dáná, tí mo bá lọ, tí mo bọ̀, inú mi máa ń dùn gan tí bá wà nídìí oúnjẹ tí mo bá inú mi máa ń dùn gan.
Inú yín máa máa dùn. Ẹ máa máa kọrin.
So bóyá àwọn èèyàn ní meeting, èyí tó máa ń sábà ṣe jù ni pé bóyá àwọn èèyàn bá ní meeting, àwọn èèyàn ní bóyá wọ́n fẹ́ ṣe bóyá bí get together, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mo máa ń nífẹ̀ẹ́ sí, mo máa ń face ẹ̀ fúnra ra mi.
Get together.
But tó bá jẹ́ pé bóyá bí ìnáwó ní ńlá ni, mo láwọn tó jẹ́ pé àjọ máa ń ṣe é.
Máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́.
Tó jẹ́ pé àwọn, Ẹ̀hẹn, tó jẹ́ pé wọ́n máa ṣe, màá máa supervise wọn, ó yẹ ṣe eléyìí báyìí. Ó yẹ kó ṣe pé bóyá èmi ni màá lọ dàyà kọ́ná náà fúnra ra mi. But tó bá jẹ́ pé nǹkan tí ò pọ̀, bóyá ẹni yẹn ní meeting or bóyá wọ́n fẹ́ fi ṣe surprise àbí nǹkan kan, màá jókòó tì fúnra ra mi.
Ẹ sè fúnra yín.
Màá sè fúnra ra mi. So mo láwọn tó ń bá mi dáná ṣe gbogbo ẹ̀.
Ó dà, iṣẹ́ àsè, iṣẹ́ àmáṣọ, iṣẹ́ ojú òṣùpá, kí ló ṣe fi àyè lẹ̀ fún yín fún ilé, ọmọ, ọkọ?
Ọkọ.
Bẹ́ẹ̀ni, àwọn iṣẹ́ náà kò dira wọn lọ́wọ́ rárá. Because iṣẹ́ àsè yẹn kò kí ń ṣe iṣẹ́ ojoojúmọ́. Iṣẹ́ ojoojúmọ́ kọ́ ni iṣẹ́ àsè, ṣe mọ̀. Ìgbà tó bá wà, àti pé ìgbà tí a bá gba iṣẹ́ náà kò kí ń ṣe pé èmi fúnra mi ni mo fẹ́ dá ṣe. Mo láwọn tó máa wà nídìí ẹ̀ tó jẹ́ kí màá máa monitor wọn, máa supervise wọn ni. Then tí ètò ojú òṣùpá yìí, ìgbaninímọ̀ràn, òun nìyẹn máa ń jẹ́ tó jẹ́ pé ìyẹn mo máa jókòó, mo máa ronú pé kí ni mo fẹ́ sọ fún àwọn èèyàn. Lọ́sẹ̀ yìí kí ni mo lè sọ fún àwọn èèyàn. Màá wò, ìgbà mí mo kàn lè jáde nígbà míì tí màá wo nǹkan tó ń lọ nígboro tí mo lè fi bá àwọn èèyàn sọ̀rọ̀ láti ṣí àwọn èèyàn létí.
Sọ̀rọ̀.
So ìyẹn náà ò dira wọn lọ́wọ́. Ìyẹn ń tiẹ̀ bí inspiration náà ni tó jẹ́ pé ìgbà míì bí 12 mo lè má ì tí sùn. Ìgbà míì màá jókòó, màá dá wà, màá máa ronú. So nǹkan tí ìyẹn wà fún, so kò dira wọn lọ́wọ́ rárá.
Ẹ jẹ́ ká wa náà jẹ́ àǹfààní yín pa àtẹ̀rí yín lórí ètò lónìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn program yín tẹ̀ ti ṣe sẹ́yìn sẹ́yìn, èwo lẹ fẹ́ mú ní ìṣẹ́jú méjì mẹ́ta báyìí nísìnyí?
Kẹ́ freestyle fún wọn.
Ẹ̀hẹn, tẹ fẹ́ fi bá wa náà bá àwọn èèyàn sọ̀rọ̀ nílé tí wọ́n dẹ̀ máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì nínú ẹ̀ ká tó kúrò ládùúgbò yẹn.
Èyí tí mo lè fi bá àwọn èèyàn sọ̀rọ̀, òun ni màá pe ọ̀rọ̀ náà ní àtúbọ̀tán.
Àtúbọ̀tán.
Bẹ́ẹ̀ni. Ṣé rí nílé ayé tá wà yìí, àwọn nǹkan ò gbà pé àtúbọ̀tán wà. Tó lè jásí pé àtúbọ̀tán ń bẹ. Ṣé mọ̀, bó jẹ́ olówó ni ẹ́ ni, bó jẹ́ ọlọ́lá ni ẹ́ ni, ọlọ́rọ̀ ni ẹ́ ni, ipò kípò tó bá wà láyé, ẹ jẹ́ ká máa rántí pé àtúbọ̀tán ń bẹ. Ká má rò pé agbára ń bẹ lọ́wọ́ wa lónìí. Àtúbọ̀tán tá à ń sọ yìí, òun là ń pè ní ọjọ́ alẹ́. Ṣé mọ̀, gbogbo ìwà tá a bá ń wù láyé, gbogbo kó wa wa ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Torí táwa bá rò pé àwa ti ṣe, agbára ń bẹ lọ́wọ́ wa, tá a rò pa á mú jẹ. Àwọn ọmọ wa tá a bí sílẹ̀ wọ́n lè má mú jẹ. Bóyá agbára ń bẹ lọ́wọ́ tiwọ ni, ó yẹ kó ran ọmọlàkejì ẹ lọ́wọ́, ó yẹ kó fún un níṣẹ́. Pé à, bóyá mo fi lè rán ẹ lọ́wọ́. Àbí ẹni tó yẹ kó fún ní promotion tó fún tó lódìgbà tó bá gbéra, tó bá dìgbà tó bá gbẹ̀yìn sílẹ̀ fún ẹ kó tó ṣe. Tẹ́ni yẹn ò dẹ̀ kò wú lọ́kàn láti ṣe tó fẹ́ fagbára ṣe. Àtúbọ̀tán ń bẹ fún èèyàn bẹ́ẹ̀.
Àtúbọ̀tán ń bẹ.
Bẹ́ẹ̀ni, àtúbọ̀tán ọjọ́ alẹ́ ń bẹ. Torí àtúbọ̀tán tá à ń sọ̀rọ̀ ń pa èyí kò ń ṣe èní, kò dẹ̀ ń ṣe ìsinsìn tá à ń sọ yìí. Ọ̀la tó jẹ́ pé gbogbo wa ò rí tá a mọ̀ ohun tó máa ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Ẹlòmíì, ìwọ ti ṣe ń tì ẹ́, o ti lọ pé ah, mo ti ṣe fún ọmọ yẹn, mo ti lọ.
Mo ń pẹ́, kí ló fẹ́ ṣe fún mi?
Kí ló fẹ́ ṣe fún mi? Mo tó, mo tó ná, kò sí ohun tó fẹ́ ṣe sí i.
Bẹ́ẹ̀ni.
Orí àga tó wà lónìí yẹn, o ò lè máa wà ń bẹ̀ lọ títí ayé. Tó bá yá, wọ́n á padà gbé ẹ dìde kúrò ń bẹ̀.
Bá mẹ́wàá ìgbà mẹ́wàá.
Àbí bàbá tó bímọ, tó jásí pé o ò ṣẹ̀tọ́ lórí ọmọ, o ò ṣe déédé lórí ọmọ, o ò ṣe lórí ìyàwó náà. Àtúbọ̀tán ń bẹ fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà. Tó bá yá, agbára tó ní, owó tó ní tó fi mọ̀ ìyàwó, tó fi mọ ọmọ. Tó bá padà yá, tó fi ń ṣe tó wùn ẹ́ káàkiri. Tó bá padà yá, tó bá rí pé o ò bá lè sá káàkiri mọ́. Òun là ń sọ pé àtúbọ̀tán ṣe pàtàkì. Ìyàwó tó ò ṣe dáadáa sí, ọmọ tó ò ṣe dáadáa sí, bóyá Àìlè sá káàkiri ẹ, stroke lè fà á. Ṣé ọmọ tó jẹ́ pé ò tọ́, ìyàwó tó jẹ́ pé ò dá sí wọn, báwo ni wọ́n ṣe fẹ́ dúró tì ẹ́ ní ọjọ́ alẹ́?
Wọ́n máa tọ́jú ẹ.
Lọ́jọ́ iwájú.
Wọ́n ṣe fi ń gba àwọn èèyàn wa nímọ̀ràn pé àtúbọ̀tán ṣe pàtàkì.
Ṣe kókó.
Àtúbọ̀tán òun là ń pè ní ọjọ́ alẹ́. Gbogbo tí kálukú wa bá ń ṣe, ẹ jẹ́ ká máa rántí ọ̀la wa. Torí nígbà tí a bá lọ tán, tí ìwọ ò bá jẹ ìyà yẹn, àwọn ọmọ ẹ ń kọ́. Tó bá di pé ìran mi wá ní, àbẹ́ẹ̀rẹ̀ wo àtúbọ̀tán wọn bó ṣe wá rí, bàbá wọn ò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni. Bó ṣe rí.
Nígbà tí bàbá wọn wà nípò, àbẹ́ẹ̀rí bó ṣe ṣe ni.
Kò ṣe dáadáa.
Kò ṣe dáadáa.
Ìyá wọn gan ò gbẹ́yìn.
Àtúbọ̀tán ẹ̀, bẹ́ẹ̀ ni, wọ́n wá ní àtúbọ̀tán bàbá, àtúbọ̀tán máa yẹn ò da. Torí ìgbà tó ń náà wà, tó wà láyé kò ṣe dáadáa. Wọ́n ní ẹ̀wọ̀n wọn, ẹ̀wọ̀n wọn bá ṣe rádaràda. Àti ẹ̀ gbóhùn wọn mọ́. Nígbà tó ń ṣe dáadáa, a gbóhùn wọn mọ́ torí iṣẹ́ tí wọ́n ṣe, ẹni ta fà sókè ni tó yí dó borí.
Àwọn kan náà wà tá gbóhùn wọn náà mọ́ báyìí tó tọ́. Yídó borí.
Tó bá yóò bá rí ẹ tọ̀run wò
Tó bá yóò rí ẹ o.
Ọ̀run wò ó.
ẹ́. So ipò kúkú tí a bá wà lónìí, ẹ jẹ́ a máa ṣe dáadáa ká máa rántí àtúbọ̀tán torí òun lọ̀la wa.
Àtúnbọ̀tán. Ẹ ṣeun wá, sister mi, wọ́n ti gbà wá níyànjú lórí ètò lẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀. Ẹ kú ohùn.
Wọ́n ní ká máa rántí àtúnbọ̀tán. Àtúnbọ̀tán, òun ló ṣe pàtàkì jù.
Òun ló jà jù.
Òun ló jà jù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bó ní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ọ̀la ò rí bẹ́ẹ̀. Ó dífá fún babaláwo rọrùn.
Òun ló mú babaláwo dífá ọ̀rọ̀ọ̀rún, ó dífá ojoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ ni.
Ẹ jẹ́ ká máa rántí àtúnbọ̀tán.
Pé báwo lè ní ó ṣe rí o, báwo lè ní ó ṣe rí o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi tí ẹ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè tí mo lérò pé ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àǹfààní lórí ọ̀rọ̀ tí aṣọ yẹn.
Ó yá. Ẹ ṣé àwò.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà wọ́n lè ní àwọn fẹ́ ṣe òwò aṣọ, wọn ò mọ ọlá àbí kí ló ní mo sọ, tí wọn ò mọ ọ̀nà ibi tí wọ́n máa gbé gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́n máa gbé ìgbà.
Àti pé ẹlòmíì lè rò pé mo gbọdọ̀ ní millions.
Ó mọ̀ pé a ní a máa bèèrè ìbéèrè yẹn tá a bá padà dé. Ó ṣe tó rán mi létí.
Pé bóyá 1.5 million ni o, bóyá 500,000 ni o, bóyá kọ́múlé lantern ni o, bóyá mo gbọdọ̀ lọ yá iṣẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rọrùn sí ọ̀nà wo ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ ní kékeré, báwo ló ṣe lè bẹ̀rẹ̀? Ìrànlọ́wọ́ wo gan bóyá àwọn èèyàn tó wà lágbègbè yín tẹ́yìn tí ń ṣe báyìí lẹ lè ṣe fún bóyá àwọn bí ìyàwó ilé tí ò rí nǹkan ṣe, bóyá ẹ lè ṣèrànlọ́wọ́ fún wọn, bóyá kẹ́ ẹ kó sample mélòó kan fún wọn káwọn náà máa fi lọ, tẹ́ máa ṣẹ̀ mọ̀, ṣó yé yín?
Síwájú.
Ó yé mi.
Where women helping women.
Women.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun mà. Ṣé rí nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ òwò aláṣọdé yìí, òun ní pé wọ́n ní gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe láyé yìí, kíkọ́ ni mímọ̀. A gbọdọ̀ kọ́. Ṣé rí tí a bá kọ́, tá a kọ́ dáadáa, tá a mọ̀ nípa ẹ̀, òun ni
Kíkọ́ ni
Ní
mímọ̀.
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 Bẹ́ẹ̀ni.
Mo mú ẹyọ kan yẹn.
Tá a bá kọ́, torí ẹlòmíì ó ní owó tó lè fi invest lórí business. Ẹlòmíì ní millions. Ẹ wá rí i pé ẹni tí ò ní púpọ̀, a dẹ̀ máa ṣe dáadáa. Torí pé tó bá ní ẹ, mo lówó tí mo lè, ẹlòmíì lówó tó lè fi ṣe, ẹlòmíì owó wà, àmọ́ kò sí ọgbọ́n tó lè fi tó nǹkan.
Ọ̀rọ̀ rè.
Gbé kalẹ̀.
Àìmọye ọ̀pọ̀ tó jẹ́ pé owó wà, ẹlòmíì tó bá da, ẹ rí pé tó bá lóun ní shop, tó bá da owó síbẹ̀ láàárín bí oṣù mélòó, ọjà náà máa run.
Ti joro.
Torí pé kò mọ̀ ń pa ẹ̀, ó kàn dáwó lé ni. Tàbí ọ̀rẹ́ mi ṣòwò yìí, èmi náà fẹ́ ṣe, ó máa ń mú ẹ̀dá wálẹ̀ nígbà míì. Ìmọ̀ràn tí màá kọ́kọ́ gba àwọn èèyàn wa nínú ilé ni pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ, ká lọ kọ́ ná. Ká kọ́, ká nímọ̀ nípa ẹ̀ dáadáa, ká nímọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀ dáadáa. Tá bá wá nímọ̀ nípa ẹ̀ tán, kò sẹ́ni tó dàgbà ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ti dàgbà nínú ilé nǹkan kan, nǹkan kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ojoojúmọ́ la gbọdọ̀ máa fi máa wá ọgbọ́n. Ká máa kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́ ni. Kọ́ kọ́kọ́ lọ, kọ́ lọ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀, kọ́ lọ nímọ̀ lórí aṣọ. Ìgbà míì náà nǹkan tí ò bá yé mi nígbà míì náà, ó ní sister mi kan náà, màá kàn lọ sọ́dọ̀ wọn lẹ́kọ̀ọ́, màá kàn lọ fún odidi ọjọ́ kan, màá jókòó ńbẹ̀. Èyí tí máa, okay, eléyìí ló ṣẹ̀ṣẹ̀ tó jáde ńsìn, eléyìí báyìí ní sample báyìí, because oríṣiríṣi àwọn ọjà yẹn ló ń jáde. Tó jẹ́ pé tó bá mọ̀ nípa ẹ̀, èèyàn lè jẹ gbèsè nígbà míì.
Bẹ́ẹ̀ni.
So tí èèyàn bá lọ kọ́, tó bá kọ́ tán tó bá mọ̀, kò bá jẹ́ pé bóyá 500,000 ló ní o, 200,000 ló ní, kódà kí èèyàn ní 100,000, èèyàn lè fi bẹ̀rẹ̀. Kódà kí èèyàn ní 50,000, ó depend bágbára bá ṣe wà fún yàn sí. Ẹ mọ̀ ẹlòmíì lè ní òun máa ra níwọ̀nba, á gbé sínú bag, á bẹ̀rẹ̀ láti lọ máa wọ ọ́fíìsì
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
káàkiri, á máa fi hàn àwọn èèyàn. Ìgbà míì lọ́lọ́run fi ń dá èèyàn lóhùn tí èèyàn bá ti mọ nǹkan tí èèyàn ń ṣe. So gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ẹ jẹ́ á kọ́kọ́ lọ ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀ náà. So lẹ́yìn yẹn kò sí.
Ọ̀rọ̀ rè.
Ọ̀rọ̀ rí gbogbo ẹ̀yin ará ilé.
Ọ̀rọ̀ sọ̀kalẹ̀.
Wọ́n ní gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, ẹ má kàn fò sí, ẹ má kàn yàbá.
Ká lọ ní ìmọ̀ ìjìnlẹ̀. Ara mo rántí ọjọ́ kan tí mo lọ ta mọ́ínmọ́ín nínú àwẹ̀, làwọn kan náà bẹ̀rẹ̀ mọ́ínmọ́ín lọ́jọ́ kejì, wọ́n jẹ gbèsè gbẹ̀yìn gbẹ̀yìn.
Ẹ má kàn yàbá, ẹ má fò sí, ẹ má torí lágbájá ń ṣe, ẹ má torí alájà ojú.
Ọlá ń sọ̀rọ̀ lórí TV, èmi náà gbúdọ̀ sọ̀rọ̀ ní kaftan.
Ọlọ́run ti bá ẹ ṣe. Wọ́n ní ká kọ́kọ́ mọ̀ nípa nǹkan tí a bá fẹ́ ṣe. Ká mọ̀ dáadáa, ká dẹ̀ mọ̀ kúnjú òṣùwọ̀n ká tó lọ sídi òwò kankan rárá. Nítorí mímọ̀ yẹn, òun ló máa keep wa going.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe, gbogbo èèyàn ló lè ṣe nǹkan.
Ah, gbogbo èèyàn ni o.
Ṣùgbọ́n ó ṣe é ṣe kí ìwọ ṣe kó má tún lè ṣe mí mọ́.
Alágbára má mèrò bá bọ̀ lẹ́nu pọ̀ jù.
Ó ṣe é ṣe kó má lè dá mi ṣe mọ́ tó bá ní ìmọ̀ kíkún nípa nǹkan yẹn. Ẹ ṣeun, sister mi, ẹ ṣe.
Alájà Dérìkẹ́ ojú òṣùpá.
Ẹ ṣe gan ni, a dúpẹ́. Nídìí iṣẹ́ àsè, bẹ́ẹ̀ tí ẹ sì ti sọ, a ti rí pé corporate àsè lẹ ń ṣe ní tiyín.
Bẹ́ẹ̀ni, corporate ni.
Ká ṣe fún àwọn tó fine bí tiyín báyìí, kẹ́ ṣe fún àwọn tó fẹ́ ṣe party, Get together, àwọn tó fẹ́ ṣe birthday, àwọn tó fẹ́ ṣe ìkómọ, àwọn tó fẹ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Àwọn get together. Àwọn meeting. Bẹ́ẹ̀ni.
Nídìí àsè yẹn, ká máa fi ẹ́ náà dágbére lórí ètò yìí torí àsìkò wa ti sáré. Ṣé ẹ ti bá àdojúkọ kankan pàdé rárá?
Ah, àìmọye, mo sọ pé kò sí iṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe láyé yìí tí ò sí, wọ́n ní tibi tire la dálé ayé.
Dálé ayé.
Ìgbà míì èèyàn á rí tó máa dùn. Ìgbà míì èèyàn á rí tó tún máa kan. Mo ṣe ń sọ pé ọ̀rọ̀ ilé ayé yìí a lè fi wé gẹ́gẹ́ bí ojú òṣùpá. Ó máa ń yí ni. Tó òṣùpá bá rẹ̀ tí, tó bá ti yọ, ó máa mọ́lẹ̀ kárí gbogbo ayé. Apá ibìkan ó máa mọ́lẹ̀ gbòò. Apá ibìkan á mọ́lẹ̀ díẹ̀. Apá ibìkan á dúdú wá. So kò sí bẹ́ẹ̀ dá ṣe máa wà láyé yìí tí ò ní rí ìdojúkọ.
Lórí ìdojúkọ.
Àmọ́ èèyàn máa, ẹ̀dá máa padà ṣe àṣeyọrí. Òun náà ni. Ìgbà míì a lè lọ ṣiṣẹ́ mi ìgbà míì tó já sí pé oúnjẹ yẹn lè dàbí pé ó fẹ́ yíwọ́ nígbà míì. So àìmọye ìdojúkọ bẹ́ẹ̀ yẹn nídìí oúnjẹ.
Bí fẹ́ yíwọ́ bóyá bí kí iyọ̀ fẹ́ pọ̀ àbí kí rice fọ́ pọ̀.
Ó fọ́ pọ̀. Kó dàbí àsáró
Kí rice má gbomi.
Nígbà míì,
àbí ègbò.
Ìyẹn ò sì ní jẹ́ effort èèyàn o.
àwa ó dẹ̀ máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn Ọlọ́run á máa fún wa ní agbára láti máa tẹ̀síwájú nínú gbogbo iṣẹ́ tí a bá ń ṣe.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ ká máa fi lè dágbére náà lórí ètò lẹ́ni nítorí àsìkò wa ó ń sáré. Èmi ò kàn wá mọ̀ bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́yin ti mú wá látọkàn yín àbí nǹkan kan tí ẹ fẹ́ sọ táwa ò tí ì ráyè sọ̀rọ̀ débẹ̀. Ṣó tí ṣó sì kù, gbogbo ẹ̀ láti sọ.
Rárá mà, kò sí. Bẹ́ẹ̀ni.
Àti tú yín fún.
Olúwa ṣeun. Olúwa ṣeun, a dúpẹ́.
Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ á ṣe báyìí bá ti ń fi eléyìí dágbére lórí ètò. A rí ẹ̀bùn kékeré gbà láti ilé iṣẹ́ Avila Naturel. A ti rí pé natural natural gan lẹ́yìn gan ẹ máa máa lò bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe pupa, wọ́n pupa rẹ́súrẹ́sú ni.
Ó látòkè dé sàlẹ̀ ni.
Kò sí àmúlùmọ́là. Ó pọ́n látorí títí tó fi dé ìsàlẹ̀ irọ́ o, kò jọ́, kò jọ́.
Kò ń ṣe ojú ní Fanta, ẹsẹ̀ ní chocolate. Àwọn mọ̀lẹ́bí Avila ni wọ́n máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká fún yín pé ẹ ṣé tẹ wá.
Ẹ ṣé mà. Ẹ ṣeun.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ilé iṣẹ́ Avila Natural.
Mo dúpẹ́ ní, mo dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Avila. Ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Gbogbo ohun tí ẹ bá dáwọ́lé á máa jẹ́ àṣeyọrí.
Àmín.
Ẹ wá ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Àmín. Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ á ṣe báyìí, ojú òṣùpá, ẹ bá wa sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára. Bóyá àwọn kan tó ń ṣe fẹ́ ń lọ́rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ. Ẹ bá wa sọ social media handles yín fún wọn.
Mo wà ní Facebook, Instagram àti YouTube. So Ojú Òṣùpá with Derike, òun náà ni mò ń jẹ́ lórí gbogbo àwọn social media mi.
Ojú Òṣùpá with Derike lórí Facebook, lórí
Òṣùpá with Derike. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní Instagram,
Instagram, lórí
Instagram, bẹ́ẹ̀ni.
lórí Twitter,
YouTube.
YouTube, gbogbo social media pátápátá.
TikTok.
Bẹ́ẹ̀ni.
Ojú Òṣùpá
Ojú Òṣùpá with Derike.
With Derike.
Ẹ ṣeun, àlejò wa, ẹ ṣé gan ni, a dúpẹ́. Ilé àtọ̀nà tẹ fi sílẹ̀ láyọ̀ náà lè máa padà bá.
Àmín.
Àmín àṣẹ.
Èkejì mi, jẹ́ ká máa fi eléyìí ká máa fi dágbére lórí ètò lẹ́nu.
Ká máa fi ire àtayọ̀ dágbére ní apá ọ̀dọ̀ tèmi ní sáà yìí ná. A lérò pé ẹ gbádùn pàápàá jùlọ ọ̀rọ̀ ìṣítí tí àlejò wa Ojú Òṣùpá Adérìkẹ́ tí wọ́n fi ṣí wa létí lọ́jọ́ òní pé àtúnbọ̀tán wà.
Rọra bù wá.
Má rò pé gbogbo ohun tó ń ṣe pátápátá ni ò lákọsílẹ̀. Bó jẹ́ rere ni ó lákọsílẹ̀, bó jẹ́ dàkejì ni ó lákọsílẹ̀. Àtúnbọ̀tán wà, ọba òkè jẹ́ kó dáa. Èyí ni mo fi ń sọ pé ó dìgbà kan ná.
Ní apá ọ̀dọ̀ tèmi, ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram fún gbogbo ohun tí ẹ bá nílò láti mọ̀, @ayọ̀ngbénu_alága. Tẹ́yìn náà bá sì fẹ́ jẹ́ àlejò wa lórí ètò yìí, ẹ má jẹ́ kó pẹ́ yín láti tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ pè wá lórí gbogbo àwọn social media handles wa àti àwọn èyí tí Ọlá máa nà ń bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Ó dìgbà kan náà báyìí náà, Ọlá.
Ẹ kò tiẹ̀ jẹ́ kí n mú láti ibi àtúbọ̀tán tó sọ yẹn. Ọmọ pé ó rán mi létí nígbà tí àlejò wa gan ò tí ì darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ táwa gan tá a fi ṣíra wa létí, òun náà ni pé kò sí àṣegbé, àṣepamọ́, òun náà ló wà.
Kò sí.
Àwọn gan wọ́n wà nínú ẹ̀mí, wọ́n sì tún wá tún já wa sí gan pé àtúbọ̀tán ó ń dúró de kó wá.
Gbogbo kó wá wá.
Gbogbo kó wá pátápátá. Ẹ ó àti fi eléyìí dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa ṣètò tèmi pátápátá la kí pé ẹ ṣeun gan ni, ẹ kú àdúrótì, ẹ sì kú ìfọmọnìyàn ṣe. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Àyànlọ́wọ́ aṣọ́nlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ní gbogbo handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Instagram o, YouTube o, Twitter o, TikTok o, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo òrùngbà yín, kẹ́ sì tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fún yín ní èsì tó dára. Bá tí wọ́n ń dágbére léni, àyè ṣí sílẹ̀, àyè kú kò ní ṣí sílẹ̀ fún wa, àyè àrùn kò ní ṣí sílẹ̀ fún wa. Gbogbo àyè tó máa ṣí sílẹ̀ fún wa bí rere, bí rere, bí ayọ̀, bí ayọ̀ náà ni láṣẹ Ọlọ́run ọba, ọba mi, ọba òkè. Ayọ̀gbénu àti àlejò wa, ẹ jẹ́ á máa fi eléyìí ṣe lọ, ká sì máa dágbére, ká jọ̀wọ́ fáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò ń bẹ́ o.
Ẹ máa wo Kaftan.